Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you're fine. Welcome to my channel. If you're new, kindly click on that subscribe button and please don't forget to on your notification bell so you can get notified whenever I post a new video, then you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for always joining me. Thank you for all the wonderful things that you've done. Thank you for always sticking around. Thank you for every, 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 in fact, every greeting gone. I'm really, really grateful to every single one of you. Don't forget for your advert, for your sponsorship or for any donation of any kind or any advice. My contact is down below in the description box and also pinned in the comment section area. Continue sharing, continue liking, continue clicking on that subscribe button. It's actually very free of charge. You ain't paying no money for it. Continue sharing, continue commenting, continue every, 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 you know now. Thank you guys for joining me once again. My name is Arewa. I welcome you to Social Media Court with Arewa. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let's move on. So, lórí ètò lénìí, we're going to do some analysis. And let's move on. So, the first thing I want to talk about is this, how will I call it? This news about a Nigerian, about a supposed sentence for blasphemy. Meanwhile, that it was sentenced, I think, yeah, sentenced to death for blasphemy Muhammad, that is the prophet of the Muslim people. Now, it is actually a very pathetic situation, indeed, if I may say, because now, how many people have the traditional worshippers, the Ìṣẹ̀ṣes, actually sentenced to death for blaspheming against Eshu, especially Eshu? Because this Eshu is who you people nicknamed Satan, devil. You constantly brand him evil and make him responsible for all the yama yama that you people do, which you call sin. How many people have Eshu actually sentenced to death? Abi the followers or the ancestors? The people that Eshu is their ancestors. How many of you have they sentenced to death for blaspheming against Eshu? Ká má tiẹ̀ wá sọ nípa Ògún àbí Ṣàngó. So how many? If this Ìṣẹ̀ṣe people say they should be sentencing everybody for blasphemy, I'm sure there will be no Muslim or Christian again in anywhere in Nigeria. Gbogbo wọn máa ti kú tán. Especially ẹ̀yin Mùsùlùmí àtẹ̀yin Kìrìsìtẹ́nì. Gbogbo yín, mo sọ pé kò ní sí kankan tó máa kù mọ́. Torí wípé ẹ̀yin méjèèjì yìí, kò sí orúkọ tẹ́ ẹ̀ pé Èṣù láyé yìí. Gbogbo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀, Èṣù yìí náà ni gbogbo yín máa ń dárúkọ. Tó bá ní pé bẹ́ẹ̀ náà ṣe ń sentence ara wa sí death, ṣé gbogbo yín sì máa kùn ṣá? Let's move on. Now, about this wonderful, oh, sorry, before I go on, I want to quickly address something. This one is going directly to the Lizzie Anjorin's Titans, or whatever name you guys call yourself. Now, I was actually being accused that I was part of the people that I said Lizzie Anjorin is the sixth wife. Now, there is nowhere. The only reason, normally I don't give a reply to any derogatory comment or I don't actually give any response to it or whatsoever, because me, I have a thick skin. So normally, no ni. Ẹni tó bá dẹ̀ ti ń ṣe business, àwọn ìbọn tí mò ń ṣe àti gbéborùn tí mò ń ṣe, definitely àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò lè move me. But this particular one, I don't know who the person is, but the person is literally jumping from all the comment section to the other. There is nowhere, I don't know, maybe if you have any video of me categorically, specifically saying that Lizzy Anjorin is the sixth wife, is the sixth wife in a scandal, please, can you forward it to my WhatsApp? My number is going to be in the description box down below. Please just forward it to me, because I am sure I don't want to actually give myself the The award. I'm sure I'm one of the blogger or even the first blogger that actually analyzed the amount of wife Mr. Lawal had and his children. I never in anywhere said Lizzy is the sixth wife. I never. So I am okay. I am very, very open to you scrutinizing me, but scrutinize me on my work, not what you had or seen somewhere else, and then you now carry that thought down to my own platform, thinking or reasoning that this is what Arewa said, but this is not what Arewa said. I never in any way said anything like that. And please quit jumping from one comment section even down to my Facebook to be saying I said no. Please stop it. Stop it. Okay, stop it. Let's move on. Tó bá dẹ̀ jẹ́ pé Lizzy náà ló wà lábẹ́ profile yẹn, Madam onígóòlù sọnù, Alájà bling bling onípàǹdà, please stop it. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé scandal ẹ, mi ò bú ẹ. Mo mọ̀, mo sọ pé season film ni ẹ sì ń shoot ẹ lọ́wọ́ ni. Tó bá jáde, gbogbo wa iná la máa jókòó wò ó. Gbogbo yín, gbogbo wa tá à ń sọ̀rọ̀ ẹ̀ la máa jókòó wò ó. Mo ti sọ yẹn síwájú. Ẹ jẹ́ ká ṣe kí ni, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí concerning the issue of this our very beautiful blue-eyed lady that her husband abandoned her with her two children simply because they had a blue eye. Ojú tó débé, this same blue eye that people, ó mà dùn mí o, that people actually spend amount of money. Some even go to the extent of doing a tattoo, from changing their brown or black eye to a blue eye or to a yellow or to a green, to any color. I'm talking about their lens. People go and spend a lot of amount of money to buy contact lens to actually have that same eye. And yet this man is actually throwing his own family away simply because ayé o, this life no just balance at all at all. At the end of the day, ṣe rí tí Ọlọ́run bá fẹ́ gbéyàn sókè. In fact, grace now found the lady and her children. Suddenly, the husband is coming out to be saying he never abandoned his children with her. Because money is coming, the husband is saying that the girl lady and her family are using his children on social media to ask for alms, which is a lie. Ẹni tó ṣe fídíò náà, the person that actually made the video that posted this the first time was a lady that went to her hometown in Ilorin to do Salah for Iléyá. Ó rí wọn gbogbo ìgbà tó dẹ̀ wá bí holiday tó lọ ṣe nílò lọ ṣọdún nílé, òun ló rí wọn. Ó dẹ̀ rí i pé for the amount of weeks tó lò ní ilé tó fi lọ ṣọdún, ó rí wípé kò rí bàbá àwọn gẹ̀yìn àtàwọn ọmọ ẹ̀ nìkan ni tíyà dẹ̀ ń jẹ wọ́n. Òun ló ṣe ṣe fídíò yẹn. And as luck will have it, ṣe mọ̀ pé ní kankan nípa gbogbo àwa Nàìjíríà, a ní ojú àánú, ó wà lára wa. Ọlọ́run dẹ̀ ní fọ́ ojú àánú yẹn ní ó kàn jẹ́ wípé àkí a máa ń fi sentiments sí ni. Ó yẹ ká kọ́kọ́ máa apply common sense nínú nǹkan náà ká tó máa ṣojú àánú blindly. Now, at the end of the day, Mr. Husband of Blue Eye Children, come here. Welcome to Egypt. Nǹkan ṣe yín ni. Ó wá jáde, ó wá ṣẹnu pọ̀kọ̀tù pọ̀kọ̀tù, wá bọ́ta. Now you suddenly remember your children. You never abandoned your children. Your kìnìkan is this and that. You never fought her. There is no reason why you people can't come back together. Personally, me personally, me Arewa that I'm saying, that I'm speaking personally, me, I would not in any way advise the lady to go back, to accept his apology or even go back to him in the first place. I will not advise you to go back. O lè dáríjì o, but pé o fẹ́ accept apology, pé o fẹ́ padà lọ bá bọ̀bọ̀ yẹn, fa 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 foul error. Let's move on. Now, the issue of the ongoing Alo Fulani, Alufa Alupunani, that has been going around on our cyberspace for some couple of minutes. Sorry, let me rephrase that. For some couple of weeks now that the matter has been going around. Now, I think I came out twice to do a podcast on it. And normally, tí má ti sọ̀rọ̀ lórí nǹkan ẹ̀mí, mi ò ní fẹ́ sọ mọ́, màá fẹ́ sọ nǹkan ẹ̀mí. Àmọ́ Ó ní nǹkan kan tí ń gbọ́ tí mo fẹ́ wá mú wá sí fún wa láti gbọ́, torí ibi tí èèyàn bá sí, Ọlọ́run wà ń bẹ̀. So lórí àlùfáà Àlùpùnánì tá à ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí now, as luck we have it, I think he called. Let me play some things, then I from there I chip in my own analysis. The first one I'm going to play is about Olori of Ede, Aishat Omowumi, the wife of Olori Timi of Ede, Olofano. Let me play what she said.
Picture yẹn dáadáa. Check the picture very well. Èmi kọ́ ni mo wà níbẹ̀. Mo máa send picture mi sí yín sìn kẹ́ compare it together àbí kí n please mix ẹ̀ fún yín. Èmi
Ṣé rí picture tí, the picture that the Olori is actually talking about here. I'm sorry, I'm going to say this more in Yoruba. Ẹ má bínú, ẹ̀yin tèmi. Picture tí Olori ń sọ nínú ọ̀rọ̀ yìí pé wọ́n gbé picture òun jáde. Ṣé rí picture tó Olori ń sọ yìí? Picture WhatsApp picture Olori ní Olori ń sọ. Ibi kan tí mo fẹ́ kẹ́ wá dìmú nínú ibẹ̀ yẹn ni wípé, ṣé rí picture yìí, old picture Olórí ní tí wọ́n ti yà láti ọdún 19 gbọgbọrọ. I'm talking about the picture is an old picture that she used on her profile picture some few years back. Some few years back. Ní ìdí yẹn, ó túmọ̀ sí wípé picture yẹn, that particular picture, kò ń ṣe ní ìsinyìí lẹ́ni tó leak nǹkan yìí lórí picture yẹn ló lọ copy ẹ̀ nínú page yín lórí social media yín. Old picture tẹ́ ẹ ti fi ṣe WhatsApp profile picture bí gbogbo gbàtẹ́yìn àti àlòpùnánì tẹ́ ń dì pẹ̀lú ara yín nígbà yẹn, òun lẹni tí òun ni picture yẹn, òun ni àlòpùnánì gbé sórí fóònù ẹ̀ lẹni tó leak. Kò ń ṣe current picture yín nìyẹn, old picture yín ni. Èmi wá wonder pé báwo ni àlòpùnánì ṣe wá get old picture ọmọbìnrin yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ máa gbọ́ lọ.
Kọ́ ni mo wà ń bẹ̀, mi ìmọ̀yàn tó.
Ẹ jọ̀ọ́ o, mi ò stipulate kankan o. Bí wọ́n ṣe ń sọ yìí náà ni mo ṣe ń sọ o. Mo fẹ́ jẹ́ kéyà tún ronú lọ sí ibi tí n bá ti ń point bá ti ń mú wọlé yẹn, tún máa bá mi rò ó lọ síbẹ̀, kó má dà pé bóyá arẹwà ló kàn tiẹ̀ sọ. Ẹ̀yin náà ẹ ṣe kí ni, ẹ tún bá mi dàrú lọ sí side narrative tèmi náà tún sọ yìí náà.
Wà níbẹ̀ rè mi ní anything. Orúkọ èmi kọ́ ni olórí. Kí ni username, Facebook name tí ẹ fi hàn mí yẹn? Èmi kọ́ ni mo ń chat pẹ̀lú ẹ̀, kò kí ń ṣe èmi. Wọ́n lè ní nọ́mbà mi, fine, olórí ni mí, fine, but pé èmi mo wà níbi picture yẹn àbí mo ní.
This is actually record tí ìrẹ́pọ̀ àwọn tó bá olórí chat, olórí fi ìdáhùn ránṣẹ́ sí wọn ní voice message. Luckily, nínú show yìí náà tí n ti gbọ́ eléyìí náà, ìgbà tó ń sọ̀rọ̀ náà ní ọwọ́, olórí tó wá ṣe kíni, ó wá tún wá pè wọlé fúnra ẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Chat yẹn kò ń ṣe mix up ti wáyé, kò kí ń ṣe èmi ni mo wà ń bẹ̀. Bilahi lẹ́zíláwà, kò kí ń ṣe èmi ni. I'm on sick bed, as in mo ṣe rí gbogbo kíní gan.
Please, it's not because of what is going on that made her to be on the sick bed, you.
Ọ̀n kan ṣáà ń dàbí fíìmù lójú mi ni. Èmi, ẹ wo, ọmọ kékeré lẹni tẹ́ ń bá sọ̀rọ̀. Àgbàlagbà, ìyá àgbàlagbà ní picture tí ẹ tó ń bára wọn chat yẹn. Èmi kọ́ ni mo wà níbẹ̀ o. Ẹ wò dáadáa, ẹ wò dáadáa. Èmi, I'm just 30 something years. Ìyá tó wà níbẹ̀ yẹn, either 50 something àbí 60 something ni. Ẹ check ẹ dáadáa.
Olórí tó lórí bá rí picture yẹn, ó tún máa mọ, ó máa ń guess age èèyàn dáadáa ni. Ó dà pé wọ́n tún ní gift yẹn náà.
Èmi kọ́ mo wà ń bẹ̀ o.
Ok, àti gbọ́. Now, olórí wa tún wá pè wọlé nínú program tí ẹni yẹn ti gba ohùn sílẹ̀ tó ń play fáwọn èèyàn. Luckily, nínú program yẹn náà, olórí tó wà lórí sick bed tún wá pè wọlé sí inú program náà. Ẹ wá gbọ́ nǹkan tí olórí sọ.
Olórí Tìmí tìlú Ẹdẹ. Tí gbogbo tó ń ba orúkọ ẹ̀ jẹ́ lórí ọ̀rọ̀ àfáà Fúlàní tó ń ṣẹlẹ̀. Mo wá sórí ètò lálẹ́ láti wá debunk gbogbo false
allegation.
Kíní tó ń sọ nípa mi. Because mi ì mọ ọwọ́, mi ì mọ ẹsẹ̀ ní Orí ọ̀rọ̀ yìí.
Ẹ̀yin ẹ̀yẹ máa gbọ́ ohun ẹni tó ẹ máa gbọ́ ohun tó fi ń sọ̀rọ̀ yìí o. Màá tún tún audio tán fake yẹn gbé wá o. Mò ń gbọ́ yín, ìyá wa.
Ẹni tó ń sọ yìí, èmi àti ẹ̀ àti ìdíjọjọ dúró papọ̀ sọ̀rọ̀ ní wọ́n mi wọ̀n báyìí rí láti ọjọ́ tí mo ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí akọ àti ti di òní tí mo ń sọ̀rọ̀. Èmi àti wọn, yàrá ò tí ì pa wá pọ̀ rí àti ká jọjọ lẹ́yìn pé kí n rí wọn ní program tèmi àti kábíyèsí bá jọjọ lọ, kí wọ́n dẹ̀ sálámù sí kábíyèsí kan kí wọ́n papọ̀, that's all. Èmi àti wọn ò tí jọjọ ní ẹni pé àtijọjọ wà in private pé inú yàrá tàbí pé kí ní báyìí. Tó bá dẹ̀ jẹ́ pé bóyá èmi àti wọn dìjọjọ wà papọ̀ rí ní ayé, gbogbo ègún tó wà nínú Quran pátápátá kó jẹ́ tèmi. Gbogbo àwọn alálẹ̀ tó ti tẹ ilẹ̀ ẹ̀dẹ̀ yìí dúró, kí gbogbo wọn kọ́ bá mi jà ní ìkọ̀kan.
Now, that is Olori's voice tí mo play tán yìí lórí call tí olórí pè wọlé. Ibi tí mo ti wá fẹ́ ká tó wá ronú lọ ni wípé, olórí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ó ti di ọ̀rọ̀ méjì. Ìkíní, number one, ni wípé nígbà tẹ́mi bá olórí sọ̀rọ̀, olórí, tẹ́ bá rántí, I said to you that do not come out or say anything to this issue going on. I advised her like that. But to my surprise, Olori is actually jumping from one comment section, from one blog to the other. Why? I have no idea. Again, when you spoke to me, quote unquote, you said you don't know him, that you only called you just once to invite you to a program. And even the program you never attended. I asked you that this program that you said, was it this year? You said no. I said, was it last year? You said early, that it was just once. But now you are saying something else contrary to what you said previously. Ṣé mo sometimes mo fẹ́ shipping eléyìí ni tí ẹni tó bá ń parọ́ kò ní lè ṣe kí ni, kò ní pẹ́ tó máa fi lose ẹ̀. Mi ò ní olórí ń parọ́ o, ẹ má get me wrong o. Àmọ́ ọ̀rọ̀ tí olórí tí wàá pè wọlé sí another program again, nǹkan tó lórí tún sọ bẹ́ẹ̀ ó tún yàtọ̀ sí nǹkan tó lórí tún sọ nínú program eléyìí tí ń play tán yìí o. Ọ̀rọ̀ yẹn, olórí ti sọ oríṣìí bíi méjì mẹ́ta lórí ọ̀rọ̀ yìí. Èwo la fẹ́ wá gbámú nú ẹ̀? Kí ló tí story yẹn ò ṣe straight? Kí ló tó ní different narrative láti ọ̀dọ̀ olórí wa? Àmọ́ olórí, ẹ ṣe pé ẹ fi àwọn alálẹ̀ ṣe pé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi yìí, lọ́jọ́ kìíní àná tí à ń sọ̀rọ̀ ti ìkànnà àwọn olórí ọ̀fẹ́ bàbá wa Aláàfin lọ́yọ̀ọ́, olórí Badirat, ta ni wọ́n ti kúrò ní pálá, ta ni wọ́n ṣe gbá tán ṣàgbọ̀n. Ṣe mọ̀ pé olórí yẹn náà wọ́n pè wọlé sórí ètò kan tí wọ́n ń ṣépè, tó ń fi àwọn alálẹ̀ ṣépè. Meanwhile, ẹni tó ń ṣépè yẹn ò sínú palace o. Nǹkan tá a sọ pé ó ṣẹlẹ̀ yẹn gan ló ṣẹlẹ̀ o. Ṣe pé ní yẹn gan ṣe kí ni, ó tún wá ṣépè irọ́ kò tó ti mọ̀ pé òun ò sí palace. Èpè ìyá alálẹ̀ kọ gbogbo alálẹ̀. Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo alálẹ̀ tó wà ní bóyá ní Nàìjíríà àbí ní ilẹ̀ Yorùbá, kò yé mi, mo kàn ń sọ ni o. Gbogbo wọn ti lọ sí vacation, gbogbo wọn ti wà on vacation ní Brazil àbí ní Mexico lọ́wọ́lọ́wọ́ yìí. Wọn ò sí l'around. So using them to be swearing is a waste of time. Ẹ má bínú o lórí o. Ṣé tí wàá rí Quran tẹ́ ti fi ṣe, tẹ́ ti fi sọ̀rọ̀ yẹn, ẹ má bínú o. Ṣé ìtàn fi biro àtìwé kan tó ń print jáde nínú printing machine? Rárá o. Àti wípé olórí, nǹkan tí mo fẹ́ wá sọ fún yín again ni wípé, ṣé ẹ rí i, mo tún fẹ́ advice àwọn big personality wa tó wà nínú ògbóró ayé ni pé when such like this happen, number one, because of the personality of what you are, you don't come out or you don't drop statement in this form that you are doing. You don't do that. To me, I believe that your husband or even you are supposed to get in touch with this Alufa. That why get up, go out there and exonerate my name From what is going on in your scandal. That is what is expected of Baba wa Timi Ofede or even this Olori that is jumping from comment section to another, exonerating her name in plenty narrative, making people to be digging into everything again. Wọ́n kàn ṣe kíni, wọ́n kàn ti fẹ́ fẹ̀ di ara wọn síta. That is what is expected of you or your husband to have done. Your name, you should, number one, call àlùfáà yẹn. Báwo ni orúkọ mi ṣe ń jáde nínú ọ̀rọ̀ ẹ in the first place? It's an insult, to say the least. Ẹni tórúkọ yín jáde nínú ọ̀rọ̀ ẹ̀ yẹn, òun ló yẹ kẹ́ ẹ ṣe kí ni, ló yẹ kó bọ́ ta. Kí bàbá wa Tìmì kó ṣe kí ni, tó sọ fún àlùfáà pé ó yá, bọ́ọ̀tà, lọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, kó yọ orúkọ ìyàwó mi kúrò ní inú ẹ̀. Bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Tí yóò bá tún wá ṣẹlẹ̀, àlùfáà yìí, ó yẹ ká àlùfáà yìí jáde for the fact pé wọ́n ń porúkọ odidi ọba aládé, ìyàwó ọba aládé sínú ọ̀rọ̀ ẹ̀. Ó yẹ kó bọ́ọ̀tà kó sọ wípé kán stop ẹ̀. Ìwọ ló yẹ kó exonerate, because kò kí ń ṣe wípé ẹ ẹ ẹ ẹ well, àwọn Yorùbá náà máa ń sọ pé epo ló máa ń jẹ́ kéèyàn tó aṣá tọwọ́ sínú epo, àbí báwọn náà ṣe máa ń sọ ọ́. Ìyàwó nísìnyìí, òun ló fẹ́ máa kó ẹrẹ̀ bá odidi bàbá wa Ọlọ́fà Iná, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ìyàwó ilé, ẹ jókòó síbi tẹ́ ẹ bá jókòó sí. Kò sí àṣepamọ́ kankan ò, gbàgbé o, kò sí o, kò sí o. Nínú ọ̀rọ̀ àlùfáà yìí, ṣe mọ̀ pé àlùfáà yìí sọ pé èèyàn kan ló kó jáde, admin òun kan ni. Mi ò tí ì débẹ̀, mò ń bọ̀ lórí ìyẹn. Reason why tó ṣe yẹ kí bàbá wa àbí olórí gan pé àlùfáà yìí, ìwọ ló bọ́ta, ó ní pé èèyàn kan, admin ẹ ló kó gbogbo, ló ń leak màtí àbí kí ni gbogbo eléyìí. Òun ló yẹ kó bọ́ta kó exonerate orúkọ yín. Kò ń ṣe ẹ̀yin ni kẹ́ máa jump síbí, kẹ́ pè wọlé, kẹ́ jump sọ̀hún, kẹ́ pè wọlé, kẹ́ ṣe kí ni, kẹ́ wá ń sọ oríṣiríṣi different version tẹ́ ń sọ káàkiri. Now let's move forward again lórí tìyẹn.
All over the world. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí o. Ẹ gbà mí lọ́wọ́ àwọn abanilórúkọ jẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bèrè lọ́wọ́ wọn. Èmi Alájà Táìbàt ọmọ táyé ń fẹ́. Ṣé ohun tí wọ́n sọ páwọn gbọ́ yẹn, ṣé ohun tèmi nìyẹn? Ìyẹn ò kí ń ṣe ohun mi o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kò kí ń ṣe ohun mi. Èmi
Ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹ má bínú o, ṣe rí ohun tẹ́yìn tẹ́ ń sọ yẹn, ká má parọ́, ká má jalè, ohun yẹn jọ ohun yín.
Àtàlì Fúlàní dẹ̀kẹ̀rẹ̀ à ní nǹkan kan nǹkan mọ̀ débi pé a máa ń sọ pé bóyá pa máa.
But ṣé tẹ bá ní nǹkan nǹkan mọ̀, ṣé máa sọ fún wa pé ní nǹkan nǹkan mọ̀ gan ni? Mo tún fẹ́ ká tún béèrè yẹn náà o.
Ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú ra wa. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn ẹbí mi gan dẹ̀ mọ̀. Wọ́n mọ̀ pé ohun yẹn kò ń ṣe ohun mi. Ọkọ mi gan wà ń bí àjọ jókòó ni. Òun gan mọ̀ pé ohun yẹn pé kò ń ṣe ohun mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló wá dé? Tẹ́ bá ní nǹkan kan pẹ̀lú ra yín, ẹ máa lọ máa bára yín rán yẹn. Kò sí nǹkan tó kàn mí pẹ̀lú yẹn. Kò sí anything tó kàn mí pẹ̀lú ẹ̀ o. Mi ì mọ nǹkan kan nípa nǹkan tẹ̀ ń sọ rárá. Ohun yẹn kò ń jọ ohun mi rárá. Ẹ́
But tó bá jẹ́ pé ohun yìí kan bẹ́ẹ̀ bedroom, ọrùn yẹn jọ ohun bedroom voice, àmọ́ bí ohun bedroom voice yín ṣe ń sound, but eléyìí tẹ tọrọ tẹ sọ yìí pẹ̀lú ohun tá à ń sọ Yorùbá láwọn fẹ́ jọra wọn, ká yọ tẹ̀gùn kúrò nú ẹ̀. Now eléyìí náà tún sọ tiẹ̀ náà. Ìkíní tí mo fi wá sọ lórí ti àwọn màdàmú tó sọ̀rọ̀ tán yìí ni wípé you people are still going backward in this situation. The said person that your name is coupled with said, quote unquote, that an ex-admin of him is the one that leaked all this thing out. Now, is it not that same person ló yẹ kẹ́ ẹ lọ bá pé tá la admin yẹn tó ní ó kó nǹkan jáde? Definitely nǹkan yẹn wà lórí títí fóònù ẹ̀ àbí mobile àbí nǹkan kan tí admin yẹn tó lè kó bọ́ọ̀ta. Ṣé ẹ̀yin ò ṣe wá wà after pé kí ni àlùfáà yẹn gan ní gbogbo àwọn nǹkan yẹn sí in the first place, débi pé èèyàn kan fẹ́ kó síta? Torí ibi tó yẹ ká ronú lọ, gbogbo wa kàn tẹ̀ ń deviate kúrò nínú surroundings yẹn ọ̀dọ́, torí pé ó ti jẹ́ pé ọ̀rọ̀ mùsùlùmí, ṣe mọ̀ káwọn mùsùlùmí, ẹ má bínú o, mo sorry láti sọ, mi ò tètè sorry náà láti sọ náà, ẹ máa ń faṣọ bo òṣì ni. Mùsùlùmí especially, ẹ máa ṣe kí ni ẹ máa. Àti wípé ó ṣe wá jẹ́ wípé ibi Ẹ báwo ni kí n ṣe put ẹ̀? Ẹ̀yin ò feel wípé kí ló dé tó ṣe jẹ́ pé orúkọ titi yín àbí ẹ̀yin ni wọ́n mú mọ́ ẹni tá à ń sọ yìí? Ṣé ẹ̀yin ò rò lọ́bẹ̀ pé pẹ̀lú gbogbo obìnrin, out of all the whole women, why is it that I am the one that they decided to couple with this person? Like, are you not supposed to be after that? Obìnrin pọ̀ náà, ó ṣe jẹ́ pé mi náà lọ dárúkọ ẹni tí ẹni yìí sọ pé bóyá òun ló kó gbogbo òun kó bọ́ ọ̀tá. Ṣé ẹ mọ ẹni náà ti ẹ̀ rí gan? Bóyá ẹ mọ ẹni náà rí, bí ó kò fẹ́ mọ̀ mọ̀, bóyá ẹ ṣe ẹni náà, bóyá ẹni tó lè ní ẹ ṣe fẹ́ mention orúkọ yín pẹ̀lú ẹ̀, torí mo mọ̀ pé obìnrin pọ̀ ní orílẹ̀ ayé yìí. Why is it that you are picked among all the whole woman? I like, are you not supposed to be thinking to that extent? Ó ṣe jẹ́ pé mi ni wọ́n dárúkọ. Obìnrin pọ̀ tó yẹ kán dárúkọ náà, but why am I being mentioned? That should actually be where to focus on. Àmọ́ ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ọ̀rọ̀ náà. Now, ẹni tí àlùfáà yìí wọ́n tún wá pè wọlé sínú show tí mo ti kọ́kọ́ play ohun àwọn màmá wa olórí yẹn o, ẹgbọ́n nǹkan tí wọ́n sọ, ẹgbọ́n ohun yẹn. Ẹ má bínú, before ṣé ẹ̀rùn, ẹ má gbàgbé wípé ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, àlùfáà yìí ti kọ́kọ́ bọ́ta lórí platform wọn tí wọ́n ṣe show kan tán pe àkọlé ẹ̀ ní àlàyé ọ̀rọ̀, but ó wá surprise wa pé àwọn daddy àlùfáà yìí, wọ́n ṣe kí ni, wọ́n ti delete show tí wọ́n ṣe yẹn tán title ní àlàyé ọ̀rọ̀, wọ́n ti delete ẹ̀ kúrò lórí platform wọn. But why tán ṣe wá delete ẹ̀? I don't know. If you ask me, who I go ask?
Òun ló ra àwọn fóònù kan fún mi tó jẹ́ pé mi ò mọ̀ pé fóònù yẹn, wọ́n ti fi nǹkan kan sí àárín ẹ̀.
Ìyẹn admin ló ra fóònù fún yín.
Mo sì dára bí ẹni yẹn púpọ̀. Ẹni yẹn wálé mi wá sùn.
Ẹni yẹn wálé yín wá sùn, admin wá sùn lé yín.
Àgbọ́yé bàbá.
Ìlú tó bá dé láti ìlú òyìnbó, á dé sílé ẹ̀, á wá sílé mi. Kí ni mo fẹ́ ló bẹ̀rẹ̀ wípé
Admin tó ń sọ yìí, ẹ má bínú o, àgbàlagbà ni o, ìyàwó ilé o, tó ti ní àwọn ọmọ tó dàgbà o. Èmi ò wá understand pé bọ́n wá fi ẹni náà ṣe admin wọn. Àmọ́ àwọn bàbá àlùfáà ìgàn wọn tún wá bá wa fi shipping wípé obìnrin tó ń sọ yìí o, wọ́n jọ fẹ́ra wọn o, nǹkan nínú preview tó ń kọ́kọ́ ṣe tó title ẹ̀ nálàyé ọ̀rọ̀ yẹn, wọ́n ní a ò fẹ́ ra ẹni, that is, wọ́n ń fẹ́ ẹni náà, wọ́n ò wá fẹ́ra wọn mọ́. But náà wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ pé admin. Èmi ò wá mọ bí admin ṣe máa wá travel wá sí Nàìjíríà, tá wá dé sílé yín, tá wá wà nílé, tá wá wá sílé yín, ó á tún wọ́n máa sùn, á tún wọ́n máa sùn lé yín. Mi ò mọ irú admin bẹ́ẹ̀ yẹn, kò yé mi o, ẹ má bínú o.
Èmi ò mọ̀ pé nǹkan kan wọlé sí mi lára.
Ok.
Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run bá wípé gbogbo bí wọ́n ti sá eré yẹn láti da ojú ọlá wọlé. Nǹkan ẹyọ kan tí mo kàn mọ̀ dájú ni wípé ìdáwó.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ tó bá dájú pé àwọn kan náà kọ́. Èló lówó tó fún mi tó ná fún mi? Ó ní 3.5 million. Ìyẹn ló wá mú wọn pé
Admin yín ná, ẹni admin yín ná three, ó ní òun ná 3.5 million, admin yín ná 3.5. Ẹ má bínú, gbogbo ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ o. What kind of admin actually spent? You said this person is your admin. The person comes to Nigeria. This person that you are saying is a married woman, a very matured woman. We come to Nigeria, we come to your house. Admin you, ordinarily admin you know. But this admin now, he spent almost 3.5 million. Admin you. Ẹ jọ̀ọ́, SMC is on vacancy for admin. Tó bá mọ̀ pé ó jẹ́ admin tó fẹ́ ṣe admin ní SMC, jọ̀ọ́ má gbàgbé láti kàn sí mi.
Voice lánàá.
No.
Lóòótọ́ ẹni yẹn pè mí. Mi ò ní láǹfààní àti lè dárúkọ
Ẹ má dárúkọ bàbá wa, mò ń gbọ́ yín.
ẹni yẹn. Ẹni yẹn pè mí ní pé wípé Mùsùlùmí kò fẹ́ ṣe àtúnṣe.
Saheed ló ń sọ.
Èmi ò wá mọ̀ pé gbogbo bó ṣe bá mi sọ̀rọ̀, wọ́n record mi ni.
Ah.
Wọ́n record yín bíi ti báwo, lẹ́yìn tó jẹ́ pé chief recorder gan lẹ́yìn gan sọ pé yín gan jẹ́ allegedly?
Owó tẹ fẹ́ fún arábìnrin yẹn fún un, ní kò sí problem, máa fún un.
Okay.
Àlùfáà, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé Queen Olúrántí páwọn náà ti bọ́ta, wọ́n ti ṣe kíni, wọ́n ti testify sí gbogbo ọ̀rọ̀ yìí o.
Mo rán yín létí kẹ́ bá lè mọ ọ̀rọ̀ tẹ́ fẹ́ pa. Ẹ má gbàgbé pé kú ìrántí ti wà ń ta.
Rojọ́ yẹn káàkiri káàkiri, wọ́n ní nítorí láì mo jẹ́ fún lówó yẹn, mo fún ní 2,250,000.
Ó kún 1.250.
Mo dẹ̀ sọ wípé owó yẹn kó 1,250,000.
Yes.
Mo máa fún un ní owó yẹn ní July tó parí yìí.
So ìyẹn admin yẹn, this allegedly admin, mi ò fẹ́ play ohun yẹn tó ń pọ̀ gan, ó long tó ń pè. Wọ́n ní wọ́n fẹ́ sọ̀rọ̀ pé torí case yẹn ti wà ní court, kò wá yé mi. Èwo ni case wo ló wà ní court? Ṣé leaking of all this private information àbí the ogbowó mu ogbowó mosque òkọ mosque ló wà ní court? Kò yé mi ni mo béèrè ní o. Now this admin now that brought all these things out from your mobile that you say you borrowed money that you dated and broke up with. Ṣé ẹ rí i pé ọ̀rọ̀ yìí ó fẹ́ máa bẹ́ẹ̀ ni wípé èmi rí bẹ́ẹ̀ ni wípé ṣe rí àlùfáà yìí àti admin tó ń sọ yìí, nǹkan kan jọ pa wọ́n pọ̀. Admin yìí tí ò bá dẹ̀ rí gbogbo nǹkan tó kó bọ́ta, mi ò rò kó fẹ́ kó bọ́ta. Ìbéèrè tèmi wá ń béèrè ńbẹ̀ ni pé àlùfáà, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan yìí tó kó bọ́ta yìí, kí lẹ ní fún in the first place? Kí ni gbogbo àwọn nǹkan yìí wà documented lórí fóònù yìí ń ṣe? Mo béèrè ní o, mo ní kí n béèrè ní o. Ẹni admin ló kó gbogbo nǹkan yẹn bọ́ọ̀ta torí pé ẹ jẹ́ ní owó. Ìyẹn ordinarily admin lásán lásán, admin lásán lásán tó bá wá nẹ́jọ́ ó sún léyìn, admin lásán ni o. Tó bá ó ya yín ní owó, ẹ jẹ́ ń lọ sí Dubai, ẹ jẹ́ ń lọ sí kinní kan kiri, admin lásán ni o. Ìyẹn matured woman admin tó ń sọ yìí o. Ó wá yá yín lówó, wá ṣe gbogbo ẹ, wá break up, ó wá ní ẹ fóun lówó òun, ẹ wá fún ẹ, wá ní ẹ máa fún lóye tó kún òun, wá kó gbogbo nǹkan yìí bọ́ọ̀ta. The question again is, what are all these things doing in existence on your mobile for somebody to leak in the first place? What are they doing in there? Okay, maybe the admin wá ṣí àwọn èèyàn mú torí ẹni pé wà access òun ló bá yín sí Gmail. Ṣé inú Gmail yín lẹ document gbogbo àwọn nǹkan yìí sí ni àbíbí ti báwo? Kò yé mi, mo béèrè ní o, mo béèrè ní o. Or perhaps it's just a jealous ex-girlfriend or girlfriend when the going was going, when you now broke up with her and not be ready to give her the money that she borrowed you or she spent on you. You said she spent 3.5 on you. No, maybe that one bóyá ó spent on you ni o, bá pàtẹ wá break up ló wá náà fẹ́ gbowó òun spend on you fún mi lówó mi. Bóyá yẹn ni, bóyá admin yẹn ló wá kó gbogbo ẹ̀ lórí fóònù pé tó bá fún mi ní owó mi wọ ọmọkùnrin or something like that. Kò yé mi. Kà á ṣàtọ̀ pé bóyá ìjà too jealous lover ni, bóyá nǹkan yẹn ló jẹ́ kí admin yẹn wá kó gbogbo nǹkan bọ́ọ̀ta. Again, what are those doing, these things that is leaked out? What are they doing in existence in the first place for it to even be leaked out? I don't even want to know who leaked it or where did it come from. My own question is, what are all those things doing in existence in the first place from an alufa that call yourself a man of God? Kí ni àwọn nǹkan yìí ń ṣe in existence gan-an? Ká tó wá máa jó, ká tó wá máa tébù pé ta ló kó síta, ta ló distribute ẹ̀, ta ni ò distribute ẹ̀. The question is, kí ni àwọn nǹkan yìí ń ṣe in existence gan lórí láti ọ̀dọ̀ títí yín tí admin, ex admin slash girlfriend kan wá lè wá leak ẹ̀ síta? Ok, ẹni yẹn ló wá leak ẹ̀ síta, bóyá irọ́ ni o, bóyá òótọ́ ni. Kí ló dé tẹ́ ẹ̀ ṣe tí gbé admin tẹnu kó àwọn nǹkan yìí ta? Kí ló dé tẹ́ ẹ̀ ṣe tí gbé àbí fọlọ́pàá gbé àbí prosecute àbí kẹ̀ṣe kankan? Ìbéèrè ni mo béèrè o. Nǹkan tí mo dẹ̀ fẹ́ kí gbogbo wa kó máa rókì ní direction tí mo fẹ́ ká ronú lọ nìyẹn o. Bàbá àlùfáà yìí ti mọ ibi tí gbogbo nǹkan yìí ti bọ́ ta. Why tó jẹ́ pé ibi tó ti bọ́ ta yẹn tí wọ́n ṣe tí lọ try láti gbé ìyẹn gógó ló yẹ kán fèsì gan? Because èmi bìrì pé ìjà tí Saheed àti wọ́n ń jà ni wọ́n dáwọ́ mosque fún òkọ́ mosque, but títí eléyìí tó happen yìí, ẹ ti mọ ibi tí nǹkan yẹn ti bọ́ ọ̀tà. Kí ló tẹ̀sẹ̀ tí persecute ẹni náà ní ìbéèrè tí mo béèrè. Ṣé ẹ wá rí admin tá à ń sọ yìí náà, òun náà ṣe show. Ẹ má bínú, mo mọ admin náà, òun náà ń ṣe show, speaker náà ní lórí Facebook yẹn náà. Ìgbà tá admin yìí ṣe show, òun ò sọ̀rọ̀ lọ́bẹ̀ lọ títí. Ó ní nítorí wípé ẹni tó ń sọ̀rọ̀ tó bá dá orúkọ òun directly, òun á ṣe kí ni, òun á ṣù ẹ̀. But èmi sọ fún admin náà, mi ò ní parọ́, mo comment ń bẹ̀ pé madam, ó ti dárúkọ yín o, ẹni kò ti dárúkọ yín vividly. So Ẹ jẹ́ ká máa wò ó lọ ná. Let's see how it goes.